Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ mọ́ kí yín wípé àkó ojúmọ́. Òní tí ń ṣe ọjọ́ Ẹtì Friday, kódà àtúmọ̀ pé ní ọjọ́ Jímọ̀ lọ́jọ́ àdúrà ẹ, àdúrà gbogbo wa àgbà láṣẹ Èdùmàrè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, lẹ́kọ̀ọ́ ló kọ́ bàbá tó bí ńlọmọ olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kìíní mi màjọ méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sinmi orí àkọ́tún ètò wọ̀nyí, ètò wa Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Òun náà ni àtúntì dé láàárọ̀ ní yìí. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa. Ṣáájú, ẹ jẹ́ á fún yín láwọn kókó tó sí ọ nínú ìròyìn, nítorí ẹ ti mọ̀ wípé lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀, ìròyìn náà la máa mú wá fún yín níbi tí gbogbo àwọn nǹkan dé dúró sí lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà pátápátá ní gbogbo ẹ̀ka, títí kan ẹ̀ka eré ìdárayá, níbi tí a máa lọ sí abala eré ìdárayá lọ́dọ̀ Fẹlẹ́sìpẹ̀. Àmọ́ kó tó di pé a lọ sórí pápá, ẹ jẹ́ fún yín láwọn kókó eléyìí tí a máa wọ inú ẹ̀ nínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ tí a bá máa fi padà dé láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ ní tó tẹ̀lé mi wá sójú ètò láàárọ̀ ní ni wọ́n ti sọ wípé àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun orí omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yún Navy, láàrin oṣù 4 gbáko ni wọ́n ti kófìrí àwọn ilé ìfọpo tó jẹ́ ti ayédèrú, tí wọ́n sì bà gbogbo bẹ̀ jẹ́ pátápátá lórí bí wọ́n ṣe ń ba ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ́. Níbi ọ̀rọ̀ gbédé dúró sí lórí ọ̀rọ̀ Ganduje, ẹjọ́ ti pín sọ́nà méjì báyìí, kò kú sáké, bẹ́ẹ̀ ni kò kú sóko, àtàké àtòkò. Ní báyìí o, ilé ẹjọ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìpínlẹ̀ Kánò, ẹ má gbàgbé pé ilé ẹjọ́ ti ìpínlẹ̀ ló dá ẹjọ́ tẹ́lẹ̀, ilé ẹjọ́ ti ìjọba àpapọ̀ ní Federal High Court ní ìpínlẹ̀ Kánò ti sọ wípé kí wọ́n dáwọ́ wípé wọ́n fẹ́ yọ Ganduje, kí wọ́n dáwọ́ rẹ̀ dúró. Kí ló dé tán ní kó dáwọ́ rẹ̀ dúró? Kódà àwọn agbẹjọ́rò gan wọ́n bẹ̀rẹ̀ sí ní járí mọ́lẹ̀ fapá jánu wípé ìdájọ́ ló ti ń pín sí ọ̀nà yẹ́kẹ̀yẹ́kẹ́. Ìwé ìròyìn Daily Trust òun náà nìyẹn láàárọ̀ níyì. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní, Sir David Umahi ló ti ní gbogbo ètò ló ti ń tò, kódà àwọn yóò rí wípé ojú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Calabar tí wọ́n fẹ́ ṣe yẹn, àwọn rí pé wọ́n ṣe é. Nínú ẹ̀ ni wọ́n ti sọ wípé wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ èyí tí yóò máa rí sí fífún àwọn tó ní àwọn ilẹ̀ tàbí ilé tó máa ṣe àkóbá fún ní ojú ọ̀nà náà ní owó gbà mọ́bìnú. Nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì, àmọ́ mú wá fún yín bí àwọn ará ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo tó nà ká lébù sí àwọn tí wọ́n rí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó rí sí ìṣílọsíbọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyún Nigeria Immigration Service, lórí gbígba àwọn ìwé ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, yún pásítọ̀ọ̀tù, ni wọ́n sọ wípé àwọn immigration yìí wọ́n ń gbowó abẹ tẹ́lẹ̀, wọ́n ń gbowó kọ́bẹ́ o, kó tó di wípé wọ́n báyàn ṣe ìwé pásítọ̀ọ̀tù yìí. Ìwé ìròyìn Platform Times náà ló tú àṣírí ọ̀hún jáde láàárọ̀ ní. Nínú ìwé ìròyìn Platform Times ọ̀hún náà ni wọ́n ti wá ìyanjú báyìí o sí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú iná mọ̀nàmọ́ná. Wọ́n ti rí i wípé iná mọ̀nàmọ́ná yóò máa tàn ní lójoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni ọ̀nà àbáyọ eléyìí tí wọ́n rí lórí ọ̀rọ̀ wípé iná mọ̀nàmọ́ná yóò máa wà lóòrèkóòrè lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ má gbọ́n bẹ̀, ìwé ìròyìn Platform Times láti gbé jáde fún yín láàárọ̀ nìyí. Àjọ kan tó ní sí ìgbésẹ̀ lóní kọmọkébé tí wọ́n pè ní Action Aid ni wọ́n ti rọ ìjọba ti ìpínlẹ̀, tìjọba àpapọ̀ àtijọba ìbílẹ̀ gbogbo wípé ẹ wo, wọ́n ti sìn yín ní gbẹ́rẹ́ etí ìpàkọ́, Ogun àwítẹ́lẹ̀ sì ń pààrọ̀ tó bá gbọ́n o lórí bí wọ́n ṣe sọ wípé àròdá òjò yóò fa ọ̀gbàrá tó pọ̀. Ẹ jẹ́ kí gbogbo yín kẹ́ lọ máa palẹ̀ mọ́lẹ̀. Ìwé ìròyìn Leadership yìí òun náà láti rí ìyẹn kà láàárọ̀ ní ìyẹn. Ìròyìn pọ̀nlẹ̀ láàárọ̀ ní bákan náà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní ìyẹn. Gbogbo alamọ ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, iyún Wálé Ẹ̀dùn, ló mà ti sọ wípé látìgbà tí ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu tó ti bẹ̀rẹ̀, àwọn ò tí ìyá tọrọ pín épìnì ló kéré jù báyìí lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbà ní ilẹ̀ wa. Àwọn òyàwó lọ́wọ́ CBN. Òun náà ní Wálé Ẹ̀dùn ló sì sọ lójú rẹ̀. Wọ́n ti kéde ẹ̀ báyìí o, wọ́n ti ní wọ́n ń wá Bello Yàyà, ìyẹn Yahaya Bello, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi. Ó ti dẹni tí wọ́n ń wá o. Àjọ EFCC wọ́n ti lẹ àwòrán rẹ̀ gàdàgbà gàdàgbà káàkiri o wípé wanted báyìí. Ibikíbi tí wọ́n bá ti kófìrí rẹ̀ ni wọ́n sọ pé kí wọ́n fi tó àwọn létí. Ìwé ìròyìn Punch òun náà ni yóò gbé jáde. Kí ló dé tó fi wá di wanted? Kí ló le tó gbogbo eléyìí tó jẹ́ pé odidi gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi tó tún ti fìgbà kan jẹ́ olórí àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, kí ló wá dé tó fi wá jẹ́ pé ó ti di ọ̀rọ̀ wanted yìí? Bákan náà, wọ́n gbé jáde láàárọ̀ níyìí o nínú ìwé ìròyìn The Nation wípé ogun ń bọ̀ o, ẹ̀yin ọmọlẹ̀ Yorùbá. Wọ́n ti ní ogun ń bọ̀ báyìí. Àwọn tí wọ́n ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation ni wọ́n ti ní kí gbogbo ọmọlẹ̀ Yorùbá o, kí wọ́n lọ máa palẹ̀ ogun mọ́ o. Ohun tó ní kálukú tó bá ní láti fi jagun wípé ogun ń bọ̀ ní báyìí o. Bákan náà, bí mo wọnú ìwé ìròyìn míì, fọ́nrán kan mà ti jáde o níbi tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń sọ wípé ẹ wò ó, ìwà táwa gan wù yìí gan ti sú wa, ẹ máa bọ̀, ẹ já jọ sọ̀rọ̀ ní tùbínùbí. Nígbà tí wọ́n fi fọ́nrán yìí ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Zamfara, àwọn agbésùmọ̀mí pé gómìnà Zamfara wípé káwọn jọ sọ̀rọ̀ ní tùbínùbí káwọn lè dáwọ́ bí àwọn ṣe ń da ìpínlẹ̀ ọ̀hún náà láàmú. Àwọn ìròyìn náà lánàfààní báyìí bá gbà wá sí láti máa ti ẹnu bọ̀ tójúbọ̀ tẹ́yìn náà máa ti etí gbọ́ láàárọ̀ yìí. Àmọ́ kó tó di pé àwọn náà ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ̀já lọ sókè lọ́hùn ká lọ darapọ̀ mọ́ Fẹ́rẹ́ Sport káníṣó lórí pápá. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjòrèbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún bọ́ wa rí èní tí ń ṣe ọjọ́ Ẹtì Friday, Jímọ̀ olóyin lèní á jẹ́ fún wa ọláṣẹ ọba lámúrabí ọ̀pọ̀ òru rẹ̀ láti ṣe lókè erùpẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Àlóhun méjì tá à ń ṣe lápá bí ju ká fún yín ní ìròyìn eré ìdárayá lọ kí tí yín wá dì sí ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ó dún ní mímì kí n ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá jẹ́ atọ́kùn ètò lábala látòrí pápá BGI TV láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ tí mo bí a ti máa ń ṣe pé ilé láti máa kẹ̀ṣọ́ ròde nípa ti àwọn ìròyìn eré ìdárayá ní abala tá a dé dúró yìí. Ó yá, jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn mẹ́ta péré ló kù báyìí o, mẹ́ta la sì já wọn sí àwọn tí wọ́n yẹ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ torílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Bí ẹ kò bá gbàgbé, ṣáájú ni ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn John Enoh, ló sọ pé ẹ wò, ọjọ́ 2, ọ̀sẹ̀ 2 la fi yan ẹni tí ipò náà tọ́ sí. Níbi tí ọ̀rọ̀ wá dídò yìí, gẹ́gẹ́ bí ohun tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá NFF tí wọ́n fi léde lánàá, wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn mẹ́ta tó kù báyìí, àwọn náà ní Emmanuel Amunike àti ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Dominic Trent àti Anthony Conceição. Àwọn mẹ́ta yìí ni wọ́n ti fọwọ́ wọn Fà wọ́n lọ́wọ́ sókè gẹ́gẹ́ bí àwọn tó ṣeéṣe kí wọ́n gba ipò akọ́nimọ̀ọ́gbá tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní níbi tọ́rọ̀ dídùn yìí, wọ́n ti taari orúkọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ sí ìpele tó kàn láti gbé wọn yẹ̀wò, láti rí i pé ẹni tí ó kájú òṣùwọ̀n rèé. Emmanuel Amuneke òun ló rọ́wọ́ mú láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá ẹsẹ̀ kùkú, nígbà tí ẹnìkan tí ó jẹ́ láti ilẹ̀ òkèrè, ìyẹn Torrent yìí, òun ni akọ́nimọ̀ọ́gbá tó ń ṣe bẹ́ẹ̀ tó ń léwájú fún àwọn tó wá láti ilẹ̀ òkèrè. Ó ti fi ìgbà kan rí ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Pep Guardiola nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City. Níbi tọ́rọ̀ wá dídùn yìí, ẹ jẹ́ ká wò ó ibi tó máa yọrí sí. Ẹ wò ó, láàrin ọ̀sẹ̀ tá a wà yìí sí ọ̀sẹ̀ tó ń bọ̀, ó yẹ ká mọ ẹni tí ipò náà tọ́ sí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ fi ìtàn balẹ̀ lórílẹ̀-èdè àgbáyé. Ta ni mò ń sọ? Ta ni mò ń pè rí ẹ̀? Ìyẹn Túndé Ọ̀nàkọ̀yà. Bí ẹ kò bá gbàgbé, ó ti bẹ̀rẹ̀ eré ayò kan tí wọ́n pè ní chess. Òun ni ó ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń tẹ̀síwájú lọ́lọ́kọ̀ òjọ̀kan láti mú orúkọ rẹ̀ wá sínú inú ìwé Guinness World Record gẹ́gẹ́ bí ẹni tó ṣe bẹ́ẹ̀ tó láǹfààní láti gbá chess game yìí fún ìgbà pípẹ́. Ẹ má gbàgbé pé oríṣiríṣi àwọn jàǹkànjàǹkàn olórin, Davido, Adékúnlé Gold ni wọ́n ti ṣe àbẹ̀wò sí níbi tó ti ń ṣe eré ìdárayá yìí láti ṣe ìwúrí fún. Níbi tọ́rọ̀ wá dúdú yìí, ojú ti wá kojú báyìí o. Ẹni tó jẹ́ ògbóǹtarìgì tó gbóná jù níbi ká play chess game yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, Túndé Ọ̀nàkọ̀yà, àti ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì ọmọ orílẹ̀-èdè US tóun náà gbóná ní ká play chess game yìí, ìyẹn Sean Martinez, òun àti rẹ̀ ni wọ́n jọ máa pàdé báyìí láti rí pé àwọn fi ìtàn náà balẹ̀ kí orúkọ àwọn náà sì lè wà nínú ìwé ìtàn Guinness World Record. Ẹ jẹ́ ká wo ibi tó máa yọrí sí, ṣùgbọ́n ohun tó wà ní ẹ̀yìn kínní yìí òun ni pé wọ́n fẹ́ fi ṣe ìkówójọ fún àwọn ọmọ kéékèèké ní ilẹ̀ adúláwọ̀, ohun tí wọ́n fi ṣe gbogbo rẹ̀ lérè yìí. Ẹ wo, ẹ jẹ́ ká bó bá ṣe ń lọ, á máa fi tó yín létí torí ìjọba àsìkò. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé Aruna Quadri ó ti dùn ún jọjọ, ó dùn Aruna Quadri jọjọ bí yóò ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe já kúrò níbi ìdíje àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí tábìlì, ìyẹn ITTF World Cup, èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní báyìí. Ó ti sọ di mímọ̀ pé ìjákulẹ̀ ńlá rèé, ó dùn òun púpọ̀ bóun ṣe já kúrò níbi ìdíje náà, èyí tí wọ́n pè ní Macau 2024 ITTF World Cup ti ọdún yìí. Ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí ní Aruna Quadri ní ẹnìkan tó wá láti orílẹ̀-èdè Portugal ni ó nà án, ẹni tó orúkọ rẹ̀ jẹ́ Marcos Freitas, ó nà ó níbi tí wọ́n ti jọ figagbága ní ṣáájú. Ló ti kọ́kọ́ jẹgba lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ kan, ìyẹn tó wá láti orílẹ̀-èdè Japan. Níbi tọ́rọ̀ wá dédò yìí, òun náà ti wá sọ di mímọ̀ pé ẹ wo, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lágbo eré ìdárayá, mo ti pàdánù, ó dẹ̀ dùn mí púpọ̀, kì í ṣe ohun tí ó jẹ́ ìwúrí fún mi. Haruna yìí, ẹ̀ẹ́dẹ̀ má gbàgbé pé ìgbà kejì rèé tó máa fìdí rẹmi níbi irúfẹ́ ìdíje bẹ́ẹ̀ lẹ́yìn tí nǹkan ṣẹlẹ̀ sẹ́yìn nìkan bí ọdún mélòó kan sẹ́yìn. Ẹ wo, níbi tọ́rọ̀ dédò yìí, ẹni tó wá láti orílẹ̀-èdè Áfíríkà gan, ọmọ orílẹ̀-èdè Egypt, ọmọ Asa, òun náà ṣe bẹ́ẹ̀, ọ̀nà òun náà, àmọ́ bó ṣe jẹ́ fún àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ báyìí níbi ìdíje náà, wọn kò rí ọwọ́ mú dáadáa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí oṣù jẹ́. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ wọn abẹ̀ṣẹ́kù bí òjò. Báwo lọ̀rọ̀ ṣe ń lọ lápò ọ̀dọ̀ tiwọn? Ẹ wò ó, ó máa wáyé kò ní wáyé o. Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu ẹni tí ọ̀rọ̀ kàn gangan, ẹnìkan tó ti fi ìgbà kan rí gbá bàǹtẹ́ WBC heavyweight champion, ìyẹn Deontay Wilder, ló ti sọ di mímọ̀ pé ìjà láàrin èmi àti Joshua ó ṣeéṣe kó wáyé lọ́jọ́ iwájú. Ó dáhùn lójú pa ni pé òun àti Joshua sì máa jà lọ́jọ́ iwájú, bó tilẹ̀ jẹ́ wípé lọ́wọ́ yìí àwọn èèyàn ti ń fi ojú kéré òun pé òun ò jẹ́ nǹkan kan mọ́ látàrí bí òun ṣe jẹ gba lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ kan nígbà náà. Níbi tọ́rọ̀ wá déjò yìí, àwọn èèyàn ni wọ́n ti ń fi ojú sọ́nà pé Deontay Wilder, ibo ló tẹ̀ gbà lọ́nà, ló fi wá jáde sí gbangba wálíà láti sọ̀rọ̀ pé ẹ wò ó, èmi àti Joshua tẹ́ rò wípé a ní lè jà mọ́ tí ayé máa fi parẹ́, àsìkò sì wà ó tí a máa fi ojú kanra wa lórí pápá ìjà. Òun ni Wilder sọ gẹ́gẹ́ bí ó ti ṣe sọ láti ẹnu ẹni tí ń ṣe akọ́nijà rẹ̀, ẹni tó kọ́ ọ níjà, èèyàn ló sọ di mímọ̀ pé ẹ wò ó, Fury, Usyk, Joshua yẹn gangan ni ó ṣeéṣe kí Deontay Wilder kó bá jà lọ́jọ́ iwájú. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká gbìyànjú rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèrè níbi tí Ti máa gba inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọlé. Ló ṣẹlẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Kí ló ṣẹlẹ̀ sí wọn gangan? Àjọ tó ń rí sí bọ́ọ̀lù, ìyẹn UEFA, ni wọ́n ti sọ di mímọ̀ wípé lọ́jọ́bọ̀ Thursday àná yìí, àwọn ti gbé òfin kan kalẹ̀ nípa fífi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nígbà tí wọ́n ní kó lọ sanwó ìtanràn 25,000, ìyẹn €25,000, látàrí bí àwọn olólùfẹ́ wọn ṣe ìwà wò nípa ti èébú ẹlẹ́yàmẹ̀yà èyí tí wọ́n fi ń bú àwọn èèyàn kan níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní abala àkọ́kọ́ níbi ìdíje UEFA Champions League tó wáyé ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sí ìgbà tá a wáyé. Barcelona ni wọ́n sọ di mímọ̀ wípé ẹ̀yin o àti àwọn olólùfẹ́ yín o, kò sí àyè ìdúnàdúrà mọ́. Ìtumọ̀ wọn ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, àwọn ò gbọ́dọ̀ ta tíkẹ́ẹ̀tì fún àwọn olólùfẹ́ wọn mọ́ láti ọdún tó ń bọ̀, ìyẹn níbi eré ìdárayá ìfẹsẹ̀wọnsẹ̀ tó bá fẹ́ lọ gbá ní ilẹ̀ òkèèrè, kì í ṣe lórílẹ̀‐èdè Spain o. Ẹ jẹ́ ká ṣàfọ̀mọ́ ẹ̀ dáadáa. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ ta tíkẹ́ẹ̀tì yẹn fún àwọn olólùfẹ́ wọn mọ́ fún ọdún kan báyìí. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ìgbésẹ̀ yẹn kò tí ì fẹsẹ̀ múlẹ̀ lójú ẹsẹ̀, ó sì di ọdún tó ń bọ̀ kó tó fi ẹsẹ̀ múlẹ̀. Ẹ wo gbogbo ẹ̀ ó ti dá lórí Barcelona báyìí o. Àwọn olólùfẹ́ wọn, wọ́n ti kó tí wọ́n bá ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n sì ti sọ di mímọ̀ pé wọ́n gbọ́dọ̀ sanwó rọ̀gbùrọ̀gbù. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n lé kúrò níbi ìdíje UEFA Champions League nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG tó nà wọ́n pẹ̀lú àmì ayò 6-4 ní àpapọ̀. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Xabi Alonso. Ó ti sọ di mímọ̀, Xabi Alonso sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù méjì kan wà tí mo fẹ́ fà lọ́wọ́ sókè pé wọ́n ṣe dáadáa nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United ní ibi ìdíje Europa League èyí tí ó wáyé lánàá. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ni wọ́n ti yanyan sí ìpele tó kàn báyìí. Lánàá yìí ni wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù West Ham United nígbà tí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Àpapọ̀ rẹ̀ ló wá jẹ́ 3-1 l'aggregate nígbà tí wọ́n kó gbogbo ẹ̀ papọ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ìyẹn Xabi Alonso, ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù yìí, ìyẹn Jarrod Bowen àti Lucas Paqueta, àwọn méjèèjì yìí, wọ́n jẹ́ wọ́ agbábọ́ọ̀lù tí wọ́n jẹ́ lórí pápá lánàá. Bákan náà ó gbé fún wọn wípé pátápátá gbogbo ẹ̀ àwa la ṣe bẹ́ẹ̀ la yanyan, ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù yìí ó dùn mí fún wọn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fi gbogbo ara sí bọ́ọ̀lù ní àná. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn Liverpool. Àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n dágbére fún ìdíje Europa League lánàá gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé láàrin wọn àti ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí. Bó tilẹ̀ jẹ́ wọ́n jáwé olúborí, ṣùgbọ́n ìyàtọ̀ tí kọ́kọ́ jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ló jẹ́ kí àṣeyọrí wọn lánàá kó má rí ẹsẹ̀ múlẹ̀ nígbà tí wọ́n kó gbogbo ẹ̀pọ̀. Nígbà tí wọ́n kó gbogbo ẹ̀pọ̀ ló wá di pé Atalanta ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pèrègèdè sí ìpele tó kàn. Ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Van Dijk, ló ti wá sọ di mímọ̀ pé lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ ká gbóríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní pé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n yanyan sí ìpele tó kàn. Ó wá sọ di mímọ̀ pé nípa tiwa o, àwa náà à ṣe nǹkan tó yẹ ká ṣe, a kàn ń gbá bọ́ọ̀lù bí ẹni pé àjẹun wá sórí pápá lánàá. Bó tilẹ̀ jẹ́ pé a jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0, ṣùgbọ́n èsì tí a ní yìí kò dùn mọ́ wa nínú. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, a sì gbajúmọ̀ ìdíje EPL gẹ́gẹ́ bí Van Dijk ti ṣe sọ di mímọ̀ ní pé òun gbé oríyìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, bó tilẹ̀ jẹ́ pé àwọn jà fitafita láti rí pé àwọn jáwé olúborí lánàá, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Liverpool, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ UEFA Champions League. Kí ni wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí? Wọ́n mà ti sọ di mímọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn yóò máa wá láti inú ìdíje Italian Serie A, ìyẹn lórílẹ̀‐èdè Italy, láti ọdún tó ń bọ̀ níbi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ni màmá mú wá sí etí ìgbọ̀nyín nínú ìròyìn eré ìdárayá tá máa mú wá sí etí ìgbọ̀nyín ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, níbi tí ìfẹsẹ̀wọnsẹ̀ lónírúurú ti wáyé lánàá, Europa League ó O a sì ti mọ àwọn tí wọ́n ti yanyan sí ìpele tí ó kàn níbi tọ́rọ̀ dé dúró báyìí. Bayer Leverkusen yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Marseille ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin. Gbogbo eléyìí ni yóò máa wáyé. Abala àkọ́kọ́ ni yóò kọ́kọ́ máa wáyé ní oṣù karùn-ún ọdún tí ọ̀sẹ̀ àkọ́kọ́, nígbà tí abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lọ́jọ́ kẹsàn-án, ọjọ́bọ̀ Thursday ló bọ́ sí nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ̀yin ọmọ Arsenal, ẹ ti wá gbọ́ eléyìí o. Eléyìí ló sọ di mímọ̀ pé wọ́n ti fẹ́ ta àwọn agbábọ́ọ̀lù mẹ́rẹ̀ẹ̀rin ọ̀tọ̀ọ̀tọ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona látàrí bí nǹkan ṣe ṣẹnu re fún wọn ní sáà tí a wà yìí. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbìyànjú, ṣùgbọ́n kò tí ì tán fún wọn síbẹ̀. Àwọn èèyàn kan sì rí pé Arsenal wọn ti dé, wọn ti arrive, wọn ti ká ojú òṣùwọ̀n láti máa figagbága níbi àwọn ìdíje alágbára. Eléyìí ló jẹ́ kí ìgbìmọ̀ Arsenal wá sọ di mímọ̀ pé wò ẹ máa retí o, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich náà wá, àwọn agbábọ́ọ̀lù bíi Eddie Nketiah, Reiss Nelson, Thomas Partey àti Aaron Ramsey, gbogbo wọn pátápátá la máa tà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde lánàá láti fi ààyè gba àwọn nǹkan kan bí àtúnṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ̀yin ọmọ Arsenal, ẹ wò ó, níbi tọ́rọ̀ dídò yìí, wọ́n ti sọ orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ tà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lọ́wọ́ yìí. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ ní àjọṣe wo ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, àwa làwọn máa ṣe nǹkan ìkùn ní ṣe wá ẹ ní gbá pẹ́nátì lọ tírèyàn. Ẹ wò ó, ẹ gbìyànjú kí ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè, a máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, Fẹ́lẹ́ Sports náà ń pè mí tábà débi tá a dúdú yìí. Títí dìgbà mìíràn, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ látòrí pápá lọ́hùn-ún. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá títí àárọ̀ òní yìí. Ó yẹ jẹun bẹ̀rẹ̀ sí ní máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá a ti fún yín ní kókó rẹ̀ láàárọ̀ òní yìí. Àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun ti torí omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yún Nigerian Navy, òun náà ni wọ́n sọ pé wọ́n ti rí àwọn ilé ìfọpo tó jẹ́ tayédèrú tí ò bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu, tó tún sì ń ṣàkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti ń jí àwọn epo rọ̀bì orílẹ̀-èdè wa tí wọ́n ti ń jí wá. Láàrin oṣù 4 gbáko báyìí ni wọ́n ti rí àwọn ilé ìfọpo tí ò bá ti orílẹ̀-èdè Nàìjíríà mu tó tó 60 tí wọ́n sì ti bà á jẹ́ pátápátá. Ẹni tó jẹ́ olórí àwọn ọmọ ogun tó ń rí sí ọ̀rọ̀ eléyìí, iyún Rear Admiral Saheed Akínwándé, òun náà ni ó ń sísọ lójú eléyìí tó tún sọ pé àwọn tún gba ọ̀pọ̀lọpọ̀ àwọn lítà epo ti dísù èyí tí wọ́n ti ṣe tí wọ́n rí gbà ní ọwọ́ wọn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn epo rọ̀bì tí wọ́n tẹ̀ tí ṣe rárá. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ní agbègbè Niger Delta, òun náà ni àwọn ti kófìrí gbogbo àwọn nǹkan báyìí tí wọ́n sì ti rí wọn, pé gbogbo ìgbésẹ̀ tí wọ́n tún ń gbé yìí ní máa ń ṣàkóbá fún omi àti fún afẹ́fẹ́ èyí tí wọ́n fi ń símú ní agbègbè ọ̀hún. Ṣùgbọ́n tí Elédùmarè tó fún wọn mú tí wọ́n sì rí ọwọ́ tó gbogbo wọn. Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níbi ọ̀rọ̀ gbẹ́dẹ́ dúró sí lórí ọ̀rọ̀ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kano, ìyún Dókítà Abdullahi Umar Ganduje, tó tún jẹ́ alága gbogbogbò nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ wá gbọ́, ilé ẹjọ́ ti ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ Kano, ọ̀rọ̀ ti pèsè jẹ́ báyìí. Ìdájọ́ tí wọ́n ó ti gbọ̀nà tọ̀ sí ìdájọ́ tí ń bẹ nílẹ̀ tẹ́lẹ̀. Ilé ẹjọ́ ọ̀hún náà ló ti pàṣẹ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ aṣojú nínú ẹgbẹ́ òṣèlú APC nínú wọ́ọ̀dù tí Ganduje ọ̀hún náà tó ti wá ní ìjọba ìbílẹ̀ Dawakin Tofa ní ìpínlẹ̀ Kano ń wípé kí wọ́n dáwọ́ rẹ̀ dúró, wípé wọ́n fẹ́ dá Abdullahi Ganduje, wípé wọ́n fẹ́ dá dúró, wípé gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé lọ́wọ́lọ́wọ́ yìí, kí wọ́n dáwọ́ ìgbésẹ̀ wọn náà dúró. Ìdájọ́ eléyìí náà ló tún wáyé lẹ́yìn ọjọ́ kan tí ilé ẹjọ́ ti ìpínlẹ̀ Kano, ìyẹn State High Court, eléyìí tí wọ́n ti gbé ìdájọ́ tí wọ́n lẹ̀ wípé lóòótọ́ àti lódodo ó ti fẹsẹ̀ múlẹ̀ pé kí Abdullahi Ganduje kó kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC títí dìgbà tí wọ́n bá wá ìyanjú sí. Àmọ́ ẹ wá gbọ́ báyìí o, èyí náà ló ń wáyé pé nígbà tí wọ́n fi gbé ìdájọ́ òun náà kalẹ̀ ní àná ọjọ́bọ̀ Thursday àná yìí níwájú adájọ́ Abdullahi Muhammad Liman, òun náà ló gbé ìdájọ́ òun náà kalẹ̀ tó sọ wípé agbẹjọ́ ẹnìkan já àgbà òṣìkà náà ni, wípé àwọn ò tí ní sọ wípé kí Abdullahi Ganduje kókò nínú ẹgbẹ́ òṣèlú APC láì ṣe wípé ó jà fún ẹ̀tọ́ rẹ̀ tàbí kí wọ́n fún un náà láyè àti àǹfààní láti sọ̀rọ̀. Àwọn agbẹjọ́rò ni wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní kọminú wípé irú ètò ìdájọ́ wo náà ni eléyìí tó jẹ́ wípé ilé ẹjọ́ ti ìpínlẹ̀ tó jẹ́ ilé ẹjọ́ gíga ti ìpínlẹ̀, àwọn gbé ìdájọ́ tí wọ́n sápọ̀ ọ̀tún, tí ìjọba àpapọ̀ ó gbé ìdájọ́ tiẹ̀ sí apá òsì, tí wọ́n sì jọ fẹnukò lórí ọ̀rọ̀ kan náà. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ gbé dúró sí lórí ọ̀rọ̀ Abdullahi Ganduje. Nínú ìwé ìròyìn Punch, wọ́n ti ní no going back lórí ọ̀rọ̀ ojú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sílùú Calabar eléyìí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe. Lánàá ọjọ́bọ̀ Thursday yìí ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ kan eléyìí tí yóò máa pèsè owó gbà má bínú fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá ní ilẹ̀ tàbí ilé èyí tí ojú ọ̀nà márosẹ̀ yìí tí ó bá bá a lọ nínú ìgbà tí wọ́n bá ń ṣe yìí. Ojú ọ̀nà márosẹ̀ yìí ni wọ́n ti yọ owó tí wọ́n sọ, ni wọ́n ti kéde owó tó tó tírílíọ̀nù 15 náírà, ₦15 trillion, láti fi ṣe ojú ọ̀nà yìí. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan David Umahi ló kéde eléyìí, tó sì sọ wípé àwọn ìgbìmọ̀ ọ̀hún náà ni wọ́n ti fún ní ìgbédeke ọjọ́ 10 láti lè fi lọ yanjú gbogbo àwọn ọ̀rọ̀ tí ń rùn nílẹ̀ yìí, wípé nígbà tí ó bá máa fi dé ọjọ́ 28 oṣù tá a wà nínú rẹ̀ yíyan, on the 28th of April, wípé gbogbo àwọn èèyàn tí wọn yóò máa jẹ àǹfààní náà kí wọ́n ti fún wọn ní owó gbà má bínú. Gbogbo owó gbà má bínú ọ̀hún náà, wọ́n kéde iye owó tó jẹ́ o. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n fà á lé iléeṣẹ́ tí yóò máa ṣe ojú ọ̀nà náà, wọ́n fà á lé lọ́wọ́, ìyún iléeṣẹ́ High Tech Construction, òun náà ni wọ́n fà á lé wọn lọ́wọ́. Tá a bá sì gbàgbé pé ojú ọ̀nà tó fẹ́ ṣe òun náà ni oní 700 kilometre gẹ́gẹ́ bí wọ́n ti kéde rẹ̀. Wọ́n kéde owó tí wọ́n wá sọ pé wọ́n fẹ́ ná fún àwọn tó wọ́n fẹ́ fún nígbà má bínú, kó tó wá di pé Àtíkù Abubakar ó bẹ̀rẹ̀ sí ní wọ́ wọn ní etí aṣọ. Ẹ má gbàgbé pé Àtíkù Abubakar wọ́ wọn létí aṣọ nígbà tí wọ́n ṣẹ̀ kéde rẹ̀. Ojú ọ̀nà náà ni wọ́n sọ wípé yóò bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Èkó, yóò gba ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Oǹdó, Delta, Edo, Bayelsa, Rivers, ìpínlẹ̀ Akwa Ibom, yóò gbà kọjá kó tó wá lọ forí sọlẹ̀ sí ìpínlẹ̀ Cross River. Wọ́n ti wá kéde wípé ojú ọ̀nà yìí ní kìlómítà kan wọn yóò máa ná ₦4 billion per kilometre ni wọn yóò máa ná, ₦4 billion per kilometre. Tọ́ ẹ má jẹun sọ̀rọ̀ jù lápá abẹ. Ẹ jẹ́ wọn ní ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní yìí. Ibẹ̀ làwọn ará ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń pariwo lọ́nkẹ́ gbàjarè wípé ẹ wò ó, owó àbẹ̀tẹ́lẹ̀, owó kọ́bẹ́ làwọn immigration ni wọ́n dẹ̀ ń gbà o kó tó di wípé wọ́n fún wa ní pásípọ̀tù. Àwọn ti immigration ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n bẹ̀rẹ̀ sí nínà ìka lébù yìí sí o. Gẹ́gẹ́ bí ìròyìn ìwé ìròyìn Platform Times gẹ́gẹ́ bó ti gbé e kalẹ̀ láàárọ̀ òní ni wọ́n sọ wípé kódà ìwé kan tó di pé èèyàn gba ìwé pásípọ̀tù gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní yóò lò tó oṣù 3 kó tó jáde. Ṣèbí ìyẹn tó bá tún wá jẹ́ wípé wọ́n san owó 10,000 tó jẹ́ owó àbẹ̀tẹ́lẹ̀, òun náà ló tún máa jáde lóṣù 3. Bẹ́ẹ̀ yóò bá tún san bẹ́ẹ̀ wípé ó ṣeé ṣe kó dọdún 3 mọ́ wọn lọ́wọ́. Wọn wá ní gbogbo eléyìí ló ń wáyé o látìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ọ̀gá tuntun tó ní sí ẹ̀ka yìí dé, ìyún Kazeem Sodipe, tó ní sí ẹ̀ka passport control officer. Ìyún náà ni wọ́n sọ pé eléyìí náà ló ń ṣẹlẹ̀. Wọ́n ti pariwo wọn síta ní ìpínlẹ̀ ìyẹn jẹ́ ní tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn nínú ìwé ìròyìn Platform Times. Nínú ìwé ìròyìn Platform Times Lẹ́ẹ̀kan mò ń sọ fún yín pé wọ́n ti kéde ohun tí yóò yanjú ìṣòro ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ìṣàkóso iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè yìí, ìyẹn Nigeria Electricity Regulatory Commission, NERC, ni wọ́n ti sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àti fún ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè yìí wípé bọ́bá ilé lọ kó owó tó tó ₦3.2 trillion gẹ́gẹ́ bí owó ìrànwọ́, ìyẹn subsidy, fún àjọ yìí, wípé iná o yóò fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága fún àjọ NERC yìí, ìyẹn Sanusi Garba, ló jẹ́ kí lè kó di mímọ̀ lánàá ọjọ́bọ̀ Thursday ní ìlú Àbújá, níbi tó ti ń ṣèpàdé pẹ̀lú àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan àti àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná ní ẹ̀ka ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tí wọ́n ti ń bi ní oríṣiríṣi ìbéèrè pé látàrí gbogbo ìdojúkọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, iná ó jẹ́ ìkan gbòógì nínú rẹ̀. Ibẹ̀ ni Garba ti ń sọ pé ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ, owó tá à ń gbà lọ́wọ́ aráàlú gan kò fẹ́ẹ̀ tó ìdá 10 owó nǹkan tí wọ́n lò. Ṣùgbọ́n o, bí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n bá ṣetán láti máa sanwó ìrànwọ́ bí ìgbà tí wọ́n sanwó owó ìrànwọ́ orí epo tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n bá lè máa sanwó ìrànwọ́, owó ìrànwọ́ tí wọ́n gbà tẹ̀ sí máa ti kọ́kọ́ fi bẹ̀rẹ̀, òun náà ni kí wọ́n lọ san owó tó tó ₦3.2 trillion, tírílíọ̀nù 3.2 náírà. Òun náà ni wọ́n sọ pé kí wọ́n wá san kó tó di wípé iná yóò fẹsẹ̀ múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Leadership, wọ́n sọ pé gbogbo àwítẹ́lẹ̀ kì í parọ́, ṣèbí ìyàrá tó bá gbọ́n. Ní àná òde òní ìmọ̀ ìjẹta, òun náà ni àjọ eléyìí tó ń rí sí ohun àlùmọ́ọ́nì inú omi àti ètò ààbò, ètò ìmọ́tótó lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti fojú wòye bí omi yóò ṣe pọ̀ tó ní ojú òfurufú tí yóò dà sí orílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún yìí, tí wọ́n sì ti kìlọ̀ fún àwọn ìjọba ìbílẹ̀ kan tí wọ́n tó 48 níye, ìyẹn 148 local government. Òun náà ni wọ́n sọ pé kí wọ́n máa gbáradì sílẹ̀ bí ìgbà tí Olúkòyí ń palẹ̀ ogun mọ́ ni, wípé omi yóò pọ̀ gidigidi gan, ọ̀gbàrá òjò. Ẹ̀ wá gbọ́, àjọ kan tó ń rí sí ìgbésẹ̀ oníkọ́mọ́nkébé tí wọ́n pè ní Action Aid, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ láti ọwọ́ ẹni tó jẹ́ adarí àjọ òun náà, Andrew Mamedu, ló sọ wípé ẹ wo àkókò rèé o, ká dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ tí wọ́n tètè sọ fún wa wípé ká máa palẹ̀ mọ́ o, ṣèbá rí ohun tó ń ṣẹlẹ̀ ní Dubai lọ́wọ́lọ́wọ́, ká máa wá palẹ̀ mọ́ o fún omi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé omi ò lápá o, bẹ́ẹ̀ ni ò lẹ́sẹ̀, ṣùgbọ́n ó máa ń ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá, kódà ó máa ń gbẹ̀mí lẹ́nu àwọn nǹkan ọ̀sìn. Tá ò bá ṣọ́ra gan, ipò ṣeé ṣe bẹ́ẹ̀ kómi ó gbìyànjú lọ, èmi ò ní gbé gbogbo wa lọ láṣẹ Elédùmarè. Náà ló ń sọ fún gbogbo ìjọba, àwọn ìjọba ìpele mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀hún náà wípé ìjọba àpapọ̀, ìpínlẹ̀ àti ìbílẹ̀, pé kó ní kálukú o kó máa palẹ̀ mọ́ de omi tí wọ́n ní yóò máa sọ láti ojú òfurufú yìí. Ẹ̀ lágbára ṣe Èdùmàrè, omi ò ní kó wa ní nǹkan lọ́mi ò sì ní gbé wa lọ lágbára ṣe Èdùmàrè. Wọ́n ti ní láti gbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ti gbàjọba gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, wọn ò tí ì yá tọ́rọ́ kọ́bọ̀ lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀já gbóṣùbà kalẹ̀ fún ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ ètò ìṣúná lórílẹ̀-èdè yìí àti ìṣàkóso ètò ọrọ̀ ajé, Minister of Finance and Coordinating Minister of the Economy, ìyún Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn. Òun náà ló ṣiṣọ́ lójú eléyìí lánàá òde òní pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ló ti ń gbìyànjú láti rí i wípé ká mọ́ jẹ gbèsè ó dohun àfìsẹ́yìn tí eégún fi sọ nínú ìṣèjọba orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló ń fèsì nígbà tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn òǹdókòwò ní òǹdókòwò kankan lórílẹ̀-èdè Nàìjíríà àti ní àgbáyé, àti pàápàá jùlọ tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn àjọ IMF àti báńkì àgbáyé ní ìlú Washington DC lánàá òde òní yìí náà ló ti bẹ̀rẹ̀ sí ní yànnàná bí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Nínú ẹ̀ ló ti ṣàlàyé pé a gbọ́dọ̀ dáwọ́ bá a ṣe ń yá owó lórílẹ̀-èdè Nàìjíríà yìí, a gbọ́dọ̀ dáwọ́ náà, a gbọ́dọ̀ dá kù kó fà sẹ́yìn díẹ̀, kó má lọ jẹ́ wípé àṣọ orílẹ̀-èdè wa Nàìjíríà àsọdì orílẹ̀-èdè tí wọ́n ti ń fi ń yáwó tá a kò jẹ́ gbèsè sílẹ̀. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lára àwọn nǹkan méjì tó jẹ́ gbòógì sẹ́ẹ̀ tá à ń tẹnumọ́ tí ìṣèjọba yìí tó ń gbìyànjú àti máa ṣe, ìpèsè oúnjẹ àti ètò ààbò. Ẹ wò ó, Wálé Ẹdùn ló ti ní orílẹ̀-èdè Nàìjíríà, ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, àwọn ò tí ìyá tọ́rọ́ kọ́bọ̀ yìí pé ní báyìí lọ́wọ́ CBN látìgbà táwọn ti gba ìjọba. Àjọ tó ń gbógun ti ṣíṣòwò lókùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àjọ EFCC, eré tètè báyìí, ìlékùlé báyìí ni wọ́n lé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi o, ìyún Yahaya Bello. Bí wọ́n sì ti ń lé Yahaya Bello náà, lòun náà na pápá bora, kò dúró. Wọ́n ti wá kéde, àjọ EFCC ló ti kéde rẹ̀ báyìí wípé báyìí o, àwọn ń wá Yahaya Bello, wípé gbogbo ẹni tó bá bá wọn kófìrí rẹ̀ kí wọ́n máa bá wọn mú bọ̀. Ẹ wo díndín èèyàn ńlá nínú ìlú, òun náà ló wá di ẹni tí wọ́n ń wá báyìí. Eléyìí náà ni ó ń jẹyọ jáde nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde sórí ìkànnì Facebook wọn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ àná yìí, lórí ìkànnì Facebook EFCC, tí wọ́n sì gbé àwòrán Yahaya Bello gàdàgbà gàdàgbà tí wọ́n gbé síbẹ̀. Kódà tí wọ́n sì sọ ìwà burúkú eléyìí tí ó wù, tí wọ́n sọ pé ó kó owó tó pọ̀ turuturu, ₦80 billion, tí ó lé àwọn oríṣiríṣi owó kan lórí. Òun náà ni wọ́n kọ bẹ́ẹ̀. Kódà wọ́n kọ orúkọ rẹ̀, wọ́n kọ bíi tí ó ti wá. Wọ́n jẹ́ ká mọ̀ pé ọmọ Èbìrà ni, wípé ó wá láti ìjọba ìbílẹ̀ Òkẹ́nẹ́ ní ìpínlẹ̀ Kogi. Kódà wọ́n sọ ọjọ́ orí rẹ̀ pé ẹni ọdún 48, ìyẹn 48. Òun náà ni bí ìgbà tí èèyàn bá dáràn, tí wọ́n sì kọ gbogbo ohun tí èèyàn fi dààmú àti gbogbo ohun tí èèyàn fi rí, òun náà ni wọ́n kọ gbogbo ẹ̀ sílẹ̀ yìí. Èyí náà ló ń wáyé o lẹ́yìn ìgbà tí àjọ EFCC ọ̀hún náà tí wọ́n ti lọ gba ìwé àṣẹ láti lọ fi ọwọ́ mú ọwọ́ òfin gbé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi ọ̀hún náà ní ọwọ́ ilé ẹjọ́ tó ga, ilé ẹjọ́ gíga ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ìròyìn náà dẹ̀ tún ti wá fi ń múlẹ̀ pé kó má lọ jẹ́ pé ó ṣeé ṣe kó yẹ gómìnà tó ń bẹ lórí àléfà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Kogi yìí, ìyẹn Usman Ododo, òun náà ni ó ń ṣe ìdáàbòbò, òun náà ni ó ń dáwọ́ àwọn àjọ EFCC kó láti rí ibi tí Yahaya Bello, láti rí ibi tó wà. Òun náà ni àwọn òrè tó ń jà rànyìnrànyìn nílẹ̀ lẹ́yìn eléyìí nígbà tí wọ́n ti kéde wípé mo ń wá Yahaya Bello ní gbogbo ìgbésẹ̀ eléyìí. Ó yá o, lónìí mọ̀nà wà, ẹ jẹ́ ká tún máa wọ inú àwọn ìròyìn míì eléyìí tí ibi ọ̀rọ̀ gbédé dúró sí lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ Yorùbá Nation báyìí o. Ẹ jẹ́ ká wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Òun náà ni ó jáde láàárọ̀ pé ẹ jẹ́ kí àwọn ọmọ ilẹ̀ Yorùbá kí wọ́n máa gbáradì sílẹ̀ báyìí o, nítorí wípé ogun ń bọ̀, ogun ń bọ̀, òun ni wọ́n ń pariwo ní ilẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn tí wọ́n ń pè fún wípé kí àwọn ẹ̀yà Yorùbá kí wọ́n pín lọ́tọ̀ọ̀tọ̀, òun náà ni wọ́n máa ń pè ìpele yìí o. Ìkan nínú àwọn tí wọ́n ń pè ọ̀hún náà tó jẹ́ igbákejì adarí àwọn tí wọ́n kóra wọn jọ lórí ìpè ìdásílẹ̀ Yorùbá Nation ìyẹn Victor Adéwálé, òun náà ni ó ti ṣe ìkìlọ̀ gidigidi fún gómìnà Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé gbogbo àwọn tí wọ́n pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá lẹ́ẹ̀ tí ó wà ní àkóló rẹ̀ yẹn, kó rí wípé ó ṣe ìtúsílẹ̀ wọn èyí tí wọ́n rọ́wọ́ tó nínú wọn ní ìlú Ìbàdàn. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni ó tún wá ń rọ gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá wípé ẹ wò ó, ẹ lọ́ọ́ máa gbáradì sílẹ̀, ẹ lọ́ọ́ máa palẹ̀ mọ́ ò dáadáa bó ti wù wọ́n, nítorí wípé ogun ń bọ̀, ogun ń bọ̀, òun náà ni ariwo èyí tí wọ́n ń pa láriwo báyìí ò nílẹ̀ Yorùbá. Ẹ wò ó, wọ́n ti sọ wípé ẹ kí àwọn ọmọ ilẹ̀ Yorùbá kọ́ lọ́ máa palẹ̀ mọ́lẹ̀ o, wípé pátápátá báyìí náà là ń fọ́jú o, kùnbọ̀kùnbọ̀ báyìí là ń dẹ́tẹ̀ ojú àfọ̀fọ́tán, ìjà ní dálẹ̀ o, àfi dọ́dọ́gbọ̀n káwọn ya kúrò ní inú ẹ̀yà gbogbo tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, pé wọ́n fẹ́ dá wà lórí tiwọn. Kódà wọ́n tún ti ṣe ìkìlọ̀ fún gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kó ṣe ìtúsílẹ̀ àwọn tí ó wà ní àkóló rẹ̀ ní ìlú Ìbàdàn èyí tí wọ́n rọ́wọ́ tó.
Ẹ jẹ́ padà sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpínlẹ̀ Zamfara, ìyún àwọn agbésùmọ̀mí ń bẹ̀, níbi tí wọ́n ti ṣe fọ́nrán fídíò kan eléyìí tí wọ́n ti ń pe gómìnà ìpínlẹ̀ Zamfara ọ̀hún wípé àwọn ò kì í ṣe wípé àwọn náà fẹ́ mọ dá wàhálà lẹ̀ o, kí gómìnà ìpínlẹ̀ Zamfara ọ̀hún náà kó máa bọ̀ kí wọ́n wá jọ jíròrò sọ̀rọ̀ lórí àwọn ẹ̀rọ fídíò eléyìí tó wà lórí ẹ̀rọ ayélujára tí wọ́n gbé sórí ìkànnì X Twitter lọ́jọ́bọ̀ Thursday láti ọwọ́ Imran Muhammed, tóun náà jẹ́ ògbóǹtarìgì àgbésùmọ̀mí. Ibẹ̀ ni ó ti ń ka kéwú kan tó tún fi ń rọ gómìnà ìpínlẹ̀ Zamfara ọ̀hún, ìyún Dauda Lawal Dare, wípé kó bẹ̀rù Ọlọ́run, kó sì bẹ̀rẹ̀ níwà àlàáfíà ní ọ̀nà tó tọ́ àti tó yẹ, wípé látara àwọn àlàáfíà tí yóò máa wá òun náà ni kó wá bá wọn jíròrò ìjíròrò àlàáfíà, kó sì jókòó pẹ̀lú àwọn káwọn jọ wá ìyanjú sí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ pé káwọn bá máa da ìpínlẹ̀ ọ̀hún náà láàmú. Ńgbọ́ kàkéwà ta ló wá wà láfíà kan sí ìkejì, ẹ̀jẹ̀ ara fílẹ̀ lápá abẹ̀yẹn. Ẹ wo àwọn òròyìn tá a náǹfààní láti mú wá sí ojú ìwòran yín àti sétí gbọ́n láàárọ̀ òní, òun náà nìyẹn. Ẹ̀yin náà lábẹ́ comment section, ẹ fi èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section. Àmọ́ ẹ má gbàgbé láti bá wa ẹ jẹ́ kó délé kó dòkó. Tó bá jójú Facebook ẹ tí ń wò wá, ẹ fẹ́ kan dé orí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV làwọn ń bẹ̀. Tó bá jẹ́ orí YouTube lẹ tí ń wò wá, ẹ fẹ́ kan dé ojú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ̀yin tẹ́ wá ń wà ní gbogbo àwọn ibìkan yìí, ibi méjèèjì, ẹ fẹ́ kan dójú òpó Instagram wa, ìyẹn Gbàgede Ìmọ̀ _22. Títí tá a fi máa pàdé, Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, olómi ọgbọ́n ló ń dágbére pé òpin ọ̀sẹ̀ yìí, òpin ọ̀sẹ̀ ayọ̀ ni yóò jẹ́ fún èmi àti láṣẹ Elédùmarè. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.